Tèmi, tá a bá ti wọ gíláàsì báyìí, ó fẹ́ ọ̀rọ̀ fẹ́ jáde, ọ̀rọ̀ fẹ́ jáde. Ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi Hajia On Point by Two ṣe wà lénìí. Alhamdulillahi Rabbil Alamin. Èèyàn kan pe àkíyèsí mi sí fídíò kan pé inú mo wá lọ wo fídíò yẹn nítorí pé ó jọ mọ́ ọ̀rọ̀ ọkùnrin. Mo sáré báyìí, mo tètè lọ wo fídíò yẹn. Mo wá wo fídíò lórí Facebook. Èèyàn yẹn wá ń sọ story, wọ́n ní ó ní story òun kọ́ o, ó ní story èèyàn ni. Nínú story yẹn, ó sọ wípé òun àtọkọ ẹ̀ wọ́n fẹ́ra wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ọkọ òun fẹ́ràn òun náà sì fẹ́ràn ọkọ ẹ̀. Òun ṣiṣẹ́ ní tẹ́lẹ̀, ọkọ òun wá ní kóun fi iṣẹ́ yẹn lẹ̀, òun wá jẹ́ like full housewife. Ó ní dídò yìí lágbára, dídò yìí lágbára. Ó ní kò kí ń sú. Ó lè ṣe lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin lójúmọ́. Ó ní kò ì sú. Ó ní kò ì sú. So ó wá dé time kan, ó lóun sick, òun lọ sí hospital. Ó ní ọkọ yẹn ní láti sọ wípé kí wọ́n discharge òun because ọkọ ní owó lọ́wọ́. Kí wọ́n discharge òun, kí wọ́n wá mọ treat òun nílé. Ó ní àwọn tí délé náà lórí sickness yẹn, ó ti ń gbà fún dáadáa, ó ti ń dó dáadáa. Ó ní ó sùn, ló bá lọ sọ́dọ̀ mummy òun, òun bá lọ sọ fún mummy òun pé ọkọ yìí ò jẹ́ kóun gbádùn, dídò yìí ti pọ̀ jù, dídò yìí ti pọ̀ jù. Ó ní mummy rẹ̀ rẹ́rìn-ín kàkàkàkàkà. Kí ló lọ sí ńbẹ̀? Nǹkan tó lọ sí ńbẹ̀ náà nìyẹn. Má jẹ́ á gbọ́. Padà lọ sílé ọkọ rẹ, lọ manage ẹ̀ bẹ́ẹ̀. Lọ manage ẹ̀ bí wọ́n ṣe ń manage ẹ̀ nu. Ẹ̀yin tèmi, ṣé rí eléyìí tí wọ́n sọ yìí? Ẹ má rò pé story ni o, bóyá wọ́n kan àròsọ, àròsọ kọ́ o. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A rí àwọn kan tó ń testify lórí comment yẹn pé yes, na me you dey talk to be that. You know, that is my husband. A rí àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, as dókítà lọ́kọ láya àti ọkọ ìdákọ́lẹ̀ yín, àtẹ̀yin tèmi tẹ̀ ti jórí ọ̀fẹ́ apps. Hey. Arábìnrin, arákùnrin tó send ẹ̀ sí mi, ó ní, ṣó possible? Ẹ̀yin tèmi, ó possible náà ni mo sọ pé ní under comment. Ó possible. But over exaggeration lè wà nínú ọ̀rọ̀ náà. Over exaggeration. Ó ní bí mẹ́rin òòjọ́. Well, ó lè jẹ́ mẹ́rin náà, ó lè mọ́ tó mẹ́rin, ó lè jẹ́ ẹyọ kan ni, ó lè jẹ́ méjì. Ṣebí ẹ̀yin mélòó lẹ ti wo fídíò mi tí mo pass short video kan tí mo ní, yeah, as èmi as obìnrin, mo lè gba, as èmi ni mo ń sọ̀rọ̀ as obìnrin, torí mo mọ̀ pé ẹ̀yin kò bí mi léèrè pé Hajia, ṣé ìwọ lè fara gbá? Ó ní pẹ́ díẹ̀, ó ní pẹ́. But when nígbà tá a wà ní Ṣàngó Òde, nígbà tá a wà ní Ṣàngó Òde mo ń sọ, ó ní pẹ́ díẹ̀ o, mọ́ pẹ́ díẹ̀ o. Yes, even daily is okay. Daily, daily, once a day, once a day, yes, once a day, I'm good to go. Ẹ̀yin tèmi, irú ọkùnrin yẹn, irú àwọn ọkùnrin yẹn mẹ́rin, mẹ́ta pàdé. One, age, ẹ consider age wọn. So yé yín. Two, like mùdùmúdù tí mo sọ pé mùdùmúdù ọkùnrin tá à ń pè ní testosterone, ó lè high. Àwọn míì ní high testosterone. Ẹ jẹ́ kí n sọ fún yín, egg kórópọ̀n èèyàn kan, àwọn ọkùnrin míì, wọ́n lè pa mẹ́ta mẹ́ta pọ̀. Kórópọ̀n ẹnìkan, àwọn míì wọ́n lè pa mẹ́ta pọ̀. Kórópọ̀n ẹnìkan, wọ́n lè pa mẹ́ta pọ̀. So kí lẹ expect? Wọ́n rí àyè gba àtọ̀ sí. Irú àwọn yẹn, kíní yẹn máa máa tì wọ́n ní gàgàgàgàgàgàgàgà. Ó wà bẹ́ẹ̀. Then ó wá possible. Somebody was saying under comment pé maybe this disorder of the brain tí wọ́n pè ní bipolar. Èmi ò rò bẹ́ẹ̀ o. Èmi ò rò bẹ́ẹ̀. Àwọn doctor òun ni wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí pé bóyá is the disorder of the brain tó wá affect the level of testosterone ẹ̀. Àwọn science ni wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí. Èmi sọ based on my own herbal practice. Mo ṣe sọ fún yín àti personal experience. Ṣó yé yín? So ó dẹ̀ lè jẹ́ pé nǹkan tí ì ṣe rí, kíní yìí mi ò ṣe rí. Ẹ mọ̀ àwọn míì, mo ti, èèyàn kan ti sọ experience ẹ̀ fún mi. Ó ní, ah, ó lóun ò ṣe rí o. Àfi ìgbà tó ń marry. Ó lóun wá regret pé òun ò ṣe rí because kò wá tètè marry. Ó ní wá di jojúmọ́, jojúmọ́, ó ní kò sùn. Ó ní ó sú ìyàwó òun pé kí ló dé, ó fẹ́ pa mí ni. Má pa mí, má fi dídó yìí pa mí, má fi dídó yìí pa mí. Èèyàn tó ò ṣe rí, tó wá ṣe díẹ̀ kó tó marry, ó wá lọ marry níbi 35 years, 38 years. Ó wá tẹ̀sẹ̀ lẹ́ẹ̀kan, ó ní wow, àṣé bó ṣe dùn tó rèé, àṣé bó ṣe dùn tó rèé. Ó fẹ́ pa obìnrin yẹn. Ó fẹ́ pa obìnrin yẹn. Àfi ìgbà tóbìnrin yẹn sọ fún, tó sọ pé òun need láti lọ work obìnrin míì. Òun lọ work obìnrin míì wá fún ọkọ nígbà tí dídó ìfẹ́ yín lọ́rùn. Like that is by the way. Ó ní reason tó fi rí bẹ́ẹ̀. Ṣé kíní yóò wá continue títí láéláé? Kò lè continue láéláé. Kò lè continue láéláé. Àwọn kan ní bóyá ó fi ṣògùn owó ni. Ṣé ló fi ṣògùn owó yẹn? Ó lè jẹ́ bẹ́ẹ̀, but I don't know about that. Ó lè jẹ́ bẹ́ẹ̀ because kò tí ì sí story tá a ti gbọ́ rí o.
Kò tíì sí story. Mò ń wo program kan níjọ́ kan. Ara nǹkan tó fi ṣòwò, ara ó yẹ kí wọ́n ṣiṣẹ́ yẹn sí ara ìyàwó ẹ̀. Wọn ò wá ṣe sára ìyàwó ẹ̀, wọ́n wá lọ ṣiṣẹ́ yẹn sí ara ìyá ìyàwó ẹ̀. Á wá máa bá ìyàwó rẹ̀, ìyá ìyàwó ẹ̀ sùn ní every week, every week wọ́n gbọ́dọ̀ máa bá sùn. So ó ṣe, èmi ò mọ̀ pa yẹn o, èmi ò mọ̀ pa yẹn o, pé irú ọkùnrin tó ń dóyàwó rẹ̀ ní four times a week yìí, ó fi ṣe ájò owó ni. Rárá, àfi kéèyàn kan bá jáde síta tó ní tò ó ṣẹlẹ̀ sí òun, ájò owó lòun fi ṣe, wọ́n sì ní kó mọ báyàwó òun sùn ní ẹ̀ẹ̀mẹrin lójúmọ́, àfi tó bá jẹ́ bẹ́ẹ̀. Otherwise, èmi mọ̀ pé nítorí age, nítorí testosterone, nítorí pé èèyàn tí ò lárùn, kò lárùn kankan, àwọn ọkùnrin míì bá jí láàárọ̀, ẹ wò, salute yẹn ó lágbára. Àwọn míì dẹ̀ ń bẹ̀bẹ̀ rẹ̀. Tó bá dé àsìkò kan, ó máa rẹ̀ ẹ́. Irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá máa fi máa wọ 40 years, ó máa rẹ̀ ẹ́. Tí wọ́n máa fi ní responsibility èyí tóbìnrin yẹn, obìnrin yẹn wá sọ wípé ó wá sá kúrò nílé. Èmi sọ fún pé sá padà lọ, sá padà lọ, padà lọ, padà lọ sílé ọkọ rẹ, go and enjoy it. Ìwọ náà ni wàá wá bí abẹ́ tiẹ̀ náà ṣe mọ́ tutù, tó mọ sọ ọkọ rẹ, tó mọ tutù mẹ̀nẹ̀mẹ̀nẹ̀ kí ọkọ rẹ tó dé. Ìwọ náà mọ enjoy it. Like, you can build yourself towards it. But obìnrin, ṣé pé obìnrin wá lè mọ gbádùn ọkùnrin tó extent yẹn? Obìnrin tó ti bímọ, rárá. Obìnrin tó ti bímọ ò lè gbádùn ọkùnrin pé kọ́kọ́ rẹ̀ mọ gbé wálé ẹ̀ẹ̀mẹrin lójúmọ́. Àfi èèyàn tó jẹ́ pé ó ti ṣàbíamọ bíi méjì, bíi mẹ́ta. Tó bá dẹ̀ ti ń ṣàbíamọ, tí responsibility ti wà. Mi ò sọ àwọn tó ní spiritual problem, spiritual level o. Mi ò sọ àwọn tó ṣògùn owó o, mi ò sọ àwọn tó ṣògùn owó o. Ẹ̀hẹ́n, tó jẹ́ pé normal normal ni, tó wọ́n máa fi ní responsibility méjì mẹ́ta, like ọkùnrin yẹn náà máa cool down. Ìgbà yẹn gan ni obìnrin ó wà máa wà. But for the meantime, lọ measure up, lọ measure. Okay, ó tiẹ̀ wá fẹ́ ra herbs, ó fẹ́ lo herbs, ṣé bó mọ kíní kan tí wọ́n ń pè ní Spanish fly? Lọ get Spanish fly, lọ get kábẹ́tẹ̀ náà mọ́ rin, ó mọ́ rin. Àìsí jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ wá àwọn natural herbs, natural herbs, you understand? Yes, maca root, you understand? Ẹ̀pà ikún, vitex, ṣó yẹ kẹ́ get ẹ̀ papọ̀. So ó sì máa help ẹ, kó dẹ̀ máa mú mi, kó make sure kó máa juicy. Ṣé pé tó bá jẹ́ pé mi ni obìnrin yẹn, ṣé màá sá? Èmi ò ní sá o, èmi ò ní sá o. Èmi ò measure up ni, in measure up, á wà sí déédé déédé. I'm telling you, enjoy life ẹ, enjoy life ẹ. Ọkọ alálùbáríkà, ó dẹ̀ ń gbé gbogbo bùkátà. Ṣé kó lọ nà sí? Ó ní kò sí nǹkan tó rí níta tó wù ú, ó máa padà wálé, á wá rà, á rà, á wá fún un. Tó bá rí style kankan lórí obìnrin míì, á wá ṣe, á wá sọ fún un. Kò fẹ́ najú síta. Tó bá lọ sí ojú obìnrin síta, tí ẹ bá ọ, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. So fún herbs alálùbáríkà, ẹ contact Hajia On Point. Bye.